Àyìnkẹ́ Gold, mo rí ṣé ò tẹ̀ ṣe èké ni yín. Ṣé mo fọ̀rọ̀ rán yín iṣẹ́? Ṣé mo rán yín pé kẹ́ lọ sọ fún wọn pé ẹgbọ́n nǹkan kan àmẹ̀bọ ni yín? Nbí ẹ̀yin náà wà lára àwọn tí ẹ sọ pé ẹ ń sọ pé, "Ah, èwo làǹtí yẹn ká tún ń sọ yìí? Èwo lọ̀rọ̀ yẹ ọkọ̀ kí làǹtí yìí tún ń sọ yìí?" Ẹni tí ò bá mọ mí ẹ ló ń fọba ṣeré. Àánú ẹ̀yin tẹ máa ń drag mi, àánú yín máa ń ṣe mí, because the more you drag me, the more tí èmi á máa gòkè. Ìyá Làfúnkì tó wà l'Amẹ́ríkà, Yèyé Ọ̀ṣun yẹn, ó sọ kinní yẹn fún yín, ẹ rò pé ó ń ṣeré. Ẹ mọ mẹ̀mẹ̀, ẹ continue láti drag mi. Ẹ lọ wò ó, kò sẹ́ni tó máa drag mi láyé láì nídìí títí ẹ ò ní bá ẹ rí ẹni tó drag mi láì nídìí rí tí nǹkan ò jálù. Kò sọ́gbọ́n, máa ṣẹlẹ̀ ní, ó máa ṣẹlẹ̀ ní. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tí n bá ti wá bá ẹ, tí mi ti ṣe nǹkan kan fún ẹ, tó bá ti drag mi, àjálù máa jálù ẹ̀ ṣá ni. Bó bá rokú sí mi, àárín yín lẹ ti máa rí kú. Gbogbo nǹkan tó bá rò sí mi pé ò ní ràjálù, bó ra àìsàn sí mi, àjálù máa jálù ẹ, wàá ra àìsàn tó máa nurse. Àfi nítorí ẹ̀mí ṣe kí n kọjá àyè mi, and kí èèyàn drag mi kí n má sọ̀rọ̀ gan ló burú jù. Ó ní mi ṣe kí n sọ̀rọ̀. Yẹyẹ Làfúnkì Amẹ́ríkà tó máa ń wọ funfun yẹn, woman yẹn sọ̀rọ̀ yẹn mọ̀mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín wò pé ọ̀rọ̀ burúkú òṣì ló ń sọ lẹ́nu. Ẹ mọ̀ nǹkan kan o. Mo ṣe tún ṣàdúrà fún yín, ẹ̀mí tẹ́ fi máa drag mi, Ọlọ́run á gbé wọ̀nyí, torí tó o bá drag mi, kò pay mi. The more o lè drag mi kọ́ ọ má ra jàlù, kò sọ́gbọ́n, kò sí bó ṣe fẹ́ ṣe. Bó o bá ní sọ àjálù tó jálù ẹ̀ ń gbangba, wàá mọ̀ pé o ná sàjálù ń kọ̀rọ̀, àbí kò ń ṣorí yìí kọ èmi. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ipa tá a pa ọmọ ọ̀gbẹ̀rì, ẹnì kò gbúdọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Tẹ́rí bá dánwò, irú ẹ̀ á lọ. Èmi ò ní kéèyàn má drag mi, ní kéèyàn má sọ̀rọ̀. Kí ló kàn mí? Àbí kẹ́ sọ̀rọ̀, kẹ́ sọ̀rọ̀ ló pè mí bọ̀. Ó ò lè ṣe kó má jẹ gba, ó má jẹ gba ṣá ni. Olódùmarè ń gbọ́, ó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run, wàá jẹ gba. Bó o jẹ gba ta gbangba, wàá jẹ gba kọ̀rọ̀ ṣá ni. Bíi pé kó rájálù, kéèyàn kú mọ́ ẹ, bíi pé kó ṣàìsàn, bíi pé kí nǹkan ṣe ẹ́, bíi pé kí bànújẹ́ wọlé tọ̀ ẹ́. Kò sí bó ṣe fẹ́ ṣe é. Bíi kó má níyì mọ́ láwùjọ, bíi pé káyé máa kí gbogbo ayé ayé máa bẹnu ẹ̀ tẹ́lù ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe tó ní rírú ẹ̀. Èmi á dẹ̀ máa gòkè. Ẹ mọ̀ pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ drag mi, ẹ̀yin lẹ help platform mi. Ọlọ́run, ẹ̀yin lẹ help platform mi. Olódùmarè ń gbọ́, ẹ̀yin lẹ help me, because gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag mi, ó ní tó ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí n rí ibi tẹ́ fi ní drag mi mọ́. Àmọ́ o bá ti mọ̀ pé o fẹ́ drag, mọ̀ pé o ní reason láti drag, because tó o bá ní reason láti drag, wàá jálù máa jálù ẹ̀ ṣáà ni. Bíi pé kó máa gbẹ lórí ìdúró, kó máa rù, bíi pé kéṣiṣi máa tẹ̀lé ẹ, bíi pé kí kòkò máa rùn síyàn, bíi pé kí nǹkan máa lọ déédéé mọ́ fún ẹ. Kò sí bó ṣe ní kó tiẹ̀ ṣáá ni, àfi tó o bá túbá, àfi tó o bá túbá. Yèyé fún Làfúnkì yẹn sọ fún yín nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí màmá yẹn ní òun kàn fẹ́ sọ̀rọ̀ ní òun drag TNT. Ẹ ẹ mọ ọmọ TNT 10 drag, ẹ ẹ dẹ̀ mọ́ lóòótọ́, ẹ ẹ mọ́ wọ́n. Mi ò ní wá síbà máa sọ wípé ẹ kíní jọ drag mi káyé ẹ lè bàjẹ́. Jọ drag mi kó o lè rágbà kó drag mi kí ayé kó lè máa rùn sáyé. Drag mi, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ má rí ibi tẹ́ máa ti drag mi, torí show tí mo máa ṣe Monday, ó ṣeé ṣe kẹ́yìn kan bọ́ta kẹ́ni, "You must go and produce that girl. Ìjọba must ṣe kí olóbùkún yín, you must go and produce that girl." Ṣé èmi wà ń bẹ́ẹ̀ ńgbà tó ṣẹlẹ̀? My platform is a social platform where people can vent their frustrations and their anger, where social issues are discussed. So it's not, you cannot drag me or you cannot hold me responsible for anything that is being said on my platform. No. As long as èmi kọ́ ni mo sọ, èèyàn kan ló sọ, adult dẹ̀ ni tó dẹ̀ ní capacity, and gbogbo interview tí mo ṣe fún, màá gbé wá kí ẹ̀yin èèyàn gbọ́ àwọn questions tí mo bí, mo sọ implication fún, kẹ́yìn èèyàn gbọ́ gbogbo bí mo ṣe béèrè question lọ́wọ́ and all of that. Otherwise, you cannot drag me. Tó mo máa sọ kẹ́ gbọ́.
So that it won't be like ṣebí ó sọ bẹ́ẹ̀, ṣebí kò sọ bẹ́ẹ̀, ṣebí kinní kan ni, ṣebí kinní kan ni. You cannot drag me tí bá ṣe, because ó lágbára yéye, ó lágbára, ó lágbára. And you know that you people are just, you shy away from the truth, torí pé ẹ máa ní you always look for avenue to attack people, to track people. I'm not scared. I'm not scared of being dragged because I'm used to it. I have a thick skin. So, but I'm just, mo kàn empathize pẹ̀lú àwọn tí wọ́n máa ń sọ pé àwọn drag me ni. Honestly, because o ò lè ṣe káyé ẹ má bàjẹ́. Honestly, o ò lè ṣe. Àfi tó bá ṣe pé gbogbo nǹkan tó bá wish me. Ẹnujọ́ mẹ́ta ìtàwọn kan bọ́ síta, kò sí nǹkan tó ṣe. Nígbà tí mo máa gbọ́ tó gbé àfẹ́ kó lọ síta, mo ní kò jọ mí lójú. Tó gbé síta pé kan kunu wọn, kò jọ mí lójú. Drag me. When you drag me, when you drag me, you any ó máa àjálù máa ṣẹlẹ̀ ṣá ni. Anna Adépọ̀jù, ṣé mi ló ń bá wí? Ṣé mi ni Anna Adépọ̀jù ń bá wí àbí ta ló ń bá wí? Ṣé mi ló ń bá wí? Kí n mọ èpè tí mo máa fún ẹ, kí n mọ bí mo ṣe máa fèpè sí ẹ. Àṣàkẹ́ta nímọ̀lá, gbogbo yẹn bá ń gbé Anna yẹn ṣe pé ṣé mi ló ń bá wí? Ṣé mi ló ń bá wí? Kí n mọ bí mo ṣe máa tà á fún ẹ. Ṣé mi ló ń bá wí? So torí mo play fáyọ Àyìnkẹ́ ní à àti nǹkan ṣe máa gbélé síta. Ẹni tó lọ̀rọ̀ ní kí n bá òun gbé síta kóun lè nísinmi, kí conscience òun lè clear, kọ́kọ́ òun lè kóun lè rọ́nà lọ, kí àwọn ọmọ òun kọ́ lè ah àbí o Queen Eva, let me ask the wèrè woman o. Kí àwọn ẹlòmíì lè kí òun lè rọ́nà. Okay, ó ní no, ó lèmi kọ́. Anna Adépọ̀jù ní no, ó lèmi kọ́ lòun bá wí. So kí n lè kóun lè rọ́nà lọ pé kí n jọ kí bá òun gbé síta pé torí òun ò fẹ́ kọ́mọ òun kú, wípé òun ò fẹ́ kọ́mọ òun kú ikú òjijì, pé ọmọ ẹyọ kan lòun bí, òun ò dẹ̀ fẹ́ kọ́mọ yẹn kú, pé òun dẹ̀ fi pé tóun bá open up pé nǹkan kò ní ṣe àwọn ọmọ òun. Ẹ̀ẹ̀mejì ni mo interview lady yẹn pé ṣé o mọ implication, ṣé kí n dárúkọ? Ó ní kí n dárúkọ òun. Ó ní the worst that can happen ni pé kí wọ́n gbé òun kọ́ pa òun, pé tó bá ṣáà pa òun kọ́mọ òun lè láyé, wípé òun ò fẹ́ kí kíní yẹn kó jẹ́ generational curse, pé òun fẹ́ kẹ́ pé òun lòun ṣe kóun dẹ̀ forí òun fa kóun lọ, bóun bá ba lọ kóun bá lọ. Mo wá sọ fún lẹ́nìí, mo ní kó lọ máa rò ó bóyá ó fẹ́ dárúkọ, ó fẹ́ sọ location ẹ̀. Mo ní kó lọ máa rò ó ná títí dijọ́ Monday. Ó ní àǹtí Yinka, ó ní kò sí nǹkan tóun fẹ́ rò. Mo ní àbí nítorí owó? Ó níjọ́ tí mo ti ń ṣe nǹkan tí mò ń fi 100 owó tó tó yẹn sí, ó ní kò kàn òun. Ó lélẹ́yìí tó kàn òun lòun sọ, ó lóun ò dẹ̀ fẹ́ owó. Ó ní ṣùgbọ́n o wípé mẹ̀sáyà áńgẹ́lì ni mo jẹ́ fóun lé ní pé because òun wò pé báwo lòun ṣe fẹ́ sọ̀rọ̀ yìí síta, báwo lòun ṣe fẹ́ bọ́ nínú àjàgà yìí, pé látọdún yẹn tó ti ṣẹlẹ̀ òun ò bọ́ nínú àjàgà yẹn, wípé òun mọ̀ pé bóun ṣe sọ yìí, gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe fóun, ọwọ́ òun lòun fi fà, òun dẹ̀ mọ̀ wípé òun ti bọ́. So if that tó bá yẹ pé case nìyẹn, kò sí nǹkan tí mo máa ṣe. Ẹ̀yin dragger, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti ń warm up. Ẹ̀yin tẹ́ ẹ̀rí ṣó ṣe látijọ́ yìí, ẹ ti ń warm up pé tó bá jáde, mo mọ̀ pé ẹ máa gbé, ẹ máa lọ court, ẹ máa bẹ̀rẹ̀ sí ní bú mi. Number one, tó bá fẹ́ drag mi, drag mi, má fi orúkọ mi title show ẹ. Tó bá bú mi, má dẹ̀ gbé show mi kó lọ bú mi, máa gbé wálẹ̀. Ẹ rí pé àwọn tó máa ń gbé show mi yẹyẹyẹ kó máa sọ̀rọ̀ sí mi, torí mo ti show bí ẹyọ ọkọ̀ àbí méjì nu wọn. Èmi ò kí ń ṣe tẹ́lẹ̀, but tí n bá ti sọ̀rọ̀, tó bá dẹ̀ gbé show mi, tó bá fún mi ní credit, máa gbé wálẹ̀. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Right manager, Ọlọ́run ló ní kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ló fún mi platform yẹn, Ọlọ́run ló develop ẹ̀. Level 3 ní platform yẹn wà. My platform TNT, level 3 ló wà. Ẹ lọ bèrè tí platform bá wà ní level 3 lórí social media, level 3 ló wà. So Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Èmi máa gbé kinní yẹn bọ́ta níjọ́ Monday. Mo dẹ̀ wá ń sọ sílẹ̀ wípé ẹ̀yin draggers, ẹ̀yin tẹ ní pull down syndromes, Ẹ lọ gátà ara yín kẹ́ mọ bẹ ṣe máa dá. Àwọn tèmi wà ń bíbá tí mo mọ̀ pé digbí náà dúró. Irú àwọn Àṣàkẹ́ta nímọ̀lá, Queen Ewa, Kẹ́mi Fadólápọ̀, àwọn Táíwò Àtàndá, Yomi Adédèjì, àwọn Dáre Àyìnkẹ́ Gold, àwọn yẹn digbí náà wà bí akọ bí ìbọn. Wọ́n bá lọ máa tún padà wá. Àwọn yẹn á ti di bí ẹ̀jẹ̀. So àti níní ọlá onípẹ́pẹ́yẹ sọnù, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó hàn ever fi mí lẹ̀ rí. So eléyìí a máa ṣe, a máa ṣàṣeyẹ níjọ́ Monday, but mo ń sọ sílẹ̀ torí mo mọ̀ pé some people are really, they will want to drag, they will want to talk. Ẹ lọ mú wá kẹ gbójú ẹ̀ síta, ẹ lọ mú wá kẹ láti hand over fún police, àwọn ọlọ́pàá social media, ẹ lọ gbójú ẹ̀ síta, ẹ máa gbé fún police. I don't work like that. I'm a professional and I have to protect the source of my information. Máa láti protect source of my information, and even if the police want her, kò ń ṣe ẹ̀yin tẹ́ wà ní social media ní ẹ lọ gbójú ẹ̀ síta, kìnnìkan kìnnìkan ẹ kìnnìkan, and it's not for me láti gbójú ẹ̀ síta because I've not even seen the face. I don't know the ojú. I can't even identify the ojú. So for those of you that want to go out there and drag me and ask me to bring the face of the person talking, it's not going to be possible because I've not met her. I don't know her. I've not seen the ojú. Mo kàn mọ voice ẹ̀ ni. Even the address and everything, I told her pé kó lọ edit ẹ̀, kó yọ. Ó dẹ̀ ní òun fẹ́ gbé síta pé kán tiẹ̀ mú un so that ọmọ òun á lè nísinmi. Ah, Ibrahim Aláwọ̀wí, èmi ò lè dárúkọ everybody náà. Gbogbo yín lẹ love me, gbogbo yín lẹ love me. Rahim tó ti yẹ pé mo ti meet àtijọ́ jókòó dine and wine ní Nàìjíríà, mi ì dárúkọ ẹ̀ nísìn, so kò mí pé bóyá mo mọ̀ọ́mọ̀ má dárúkọ. So ẹ jẹ́ ká máa look forward to Monday, and ẹ má wà bothered wípé ẹ ń rí 170, ẹ ń rí 200. Is the Facebook is a general thing on Facebook now. The when you when you should start getting worried is when tẹ́ bá rí pé bóyá followers in decrease, but every day ni follower increase, so kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. And another time tẹ́ tún lè get worried ni wípé tẹ́ bá rí wípé a ṣe show, àwọn èèyàn ò lọ wò ó. Ṣé ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Otherwise, ẹ má wà bothered. It's the Facebook thing and there's nothing anybody can do about it. But we're gonna meet on Monday and it shall be discussed, because ẹ rí pé mo ti múra. I'm going to work now, and tomorrow as well I'm going to work. So on Monday I have an appointment in the morning. When I come back from my appointment, I'll sleep. So anytime I wake up, I'll freshen up, then we'll do the show. I will first play my conversation or my discussion with the lady, how bí mo ṣe advice ẹ, bí mo ṣe sọ fún pé no, don't say this thing, jẹ́ ká hide ẹ, hide ẹ, tó dẹ̀ ní no, a máa play kìíní yẹn. And she said she will be coming on social media, she will be coming to talk live. I will as well try to counsel her, to tell her not to mention her name, protect herself as much as possible. If she wants to do it, there's nothing I can't force her. She has capacity and she should know the consequence if there's going to be any consequence. Mi ì fi pé yẹn ní Nàìjíríà máa lé káàkiri. Àwọn ọmọ wà ní Iraq tẹ́ pé few of them náà lè gbé wá, tí wọ́n lè gbé gbogbo wọn. Àwọn NAPTIP kò sí nǹkan kan ṣe sí ọmọ tó wá sọ̀rọ̀ pé nǹkan ṣẹlẹ̀, pé ìmọ̀ báyìí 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 ló ṣẹlẹ̀ náà máa wá káàkiri. Well, tó bá choose láti sọ níta pé òun fẹ́ wá síta wá sọ, I can't stop her. I can only advise her, which I have been doing since yesterday. I did it again this morning. Every time I talk to her nisin, I will make sure I tell her the implication of her mentioning her name and her location. But if she wants to do it, I can't force her not to do it. I can't stop her from doing it because she has capacity. So tó bá jẹ́ pé bí a kò ní capacity ń sìn, then it's a different ball game. She's got capacity. I can't force her. So for those of you that want to drag, for the draggers, for those of you that want to talk, for those of you that want to, you are free to do it. You are free to mess about with me. You are free to talk. You are free to send your mouth, láti to run your mouth, láti send ẹnu yín ní message. I don't give a saucepan. Do I look like I care? I don't care whatever anybody says about me. I'm not looking for friendship. I've got my family on my app. Àwọn ni mo ti dárúkọ yẹn. So whoever says anything about me, there's nothing. If you drag me, tó ò ní reason láti drag me, nǹkan máa sọnù mọ́ ẹ. Kò sọgbọ́n tó ṣe fẹ́ ṣe. Either directly or indirectly, ó máa ṣe, kò sí nǹkan, kò sí bó ṣe fẹ́ ṣe.
Àfi tí n bá deserve ẹ̀. Èpè tó bá dẹ̀ lè rù ni kò ṣẹ́, lórí èmi aborídèpè nù lèmi. Mo ní sọ fún yín pé màmá Làfúnkì, ìyá aláṣọ funfun yẹn, ó sọ fún yín bó ẹ gbọ́ pé ọmọ yìí, ẹni yìí, ó ẹ gbọ́. So we you will, nǹkan tó bá ti tẹ bá ti cause, ẹ máa forí ara yín gbé, because èmi kọ́ ni lady yẹn tó fẹ́ sọ̀rọ̀. I'm not saying this that I'm not soliciting. I'm not saying this because I'm scared, because I'm worried about whatever you're going to say. I've told you, the more you drag me, the more you criticize me destructively, the more tí mò ń gòkè, tí mo dẹ̀ ń large sí. So I'm not, don't think that ẹ̀rù ń bà mí pé, "Oh, mò ń sọ sílẹ̀ kó má bàa drag me." Drag me, but I'm just telling you that èmi kọ́ ni mo ní ọ̀rọ̀ yẹn, because if I had said this when Eleha issue was coming out or before it came out, probably nǹkan tó ṣẹlẹ̀ ẹ lè má ṣẹlẹ̀. And for those of you, for the Chinese whispers, make sure you listen well and make sure you understand the case, the starting of the case before you go out there to run your mouth, because most of you will listen to cut and joins. So make sure you understand the case before you run your mouth. I am not stopping anybody from running his or her mouth. I'm not stopping you from dragging me. I'm not stopping you from talking. I'm not stopping you from beating whatever you want to do. I'm not stopping you from doing that. But please make sure you listen well and make sure you understand the case. Make sure you know. Don't drag me on personal vendetta. If you have a personal vendetta with me, if you have anything private with me, face me and go ma drag ma. Don't hide under that show and start running your mouth and come out so rubbish. So ìyẹn jẹ́ yẹn. I'm getting ready. I'm going to work now. I've just come to say this. I'm going to say this again tomorrow when I come. I'm probably going to do another show entirely tomorrow if I'm not tired. Otherwise, we'll see. We catch up on Monday. And for that Monday, when I come back from work, I have an appointment 10:45 in the morning. Then after that, I'll sleep. Then till I wake up in the evening, we'll run the show. So let me say good evening, guys. God bless you. Don't forget to patronize Danabit Homes and Properties. Wọ́n ṣe promo lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n sórí +234 704 443 3316. Ẹ má gbàgbé láti pè wọ́n. Wọ́n ṣe promo lọ́wọ́. Promo yẹn, ó dẹ̀ máa run through Christmas and New Year ni, tó yẹ pé máa fún àwọn tó ti ra kíní lọ́wọ́ wọn ní ilẹ̀, a plot of land mọ́ nǹkan tí wọ́n ti rà. So a lot of things ń ṣẹlẹ̀ láyé. This platform, tí nǹkan bá ṣẹlẹ̀, à ń fi ń kọ́gbọ́n ni. And we are not here to drag anybody. We are not here to judge anyone, because we know gbogbo wa la ní ibi ìkọ̀kọ̀. Ẹni tó bá sọ tiẹ̀ síta, ẹ jẹ́ kó káwọn èèyàn sọ̀rọ̀ síta so that we can learn, so that we can learn. We know that things are, nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. So ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ wọn síta. And please, for those of you with me, please, I beg you, tá a bá ń sọ̀rọ̀, ẹ má bu onítọ̀hún, ẹ má ṣépè fún. Ẹ jẹ́ kó express ara ẹ̀. Ẹ kò empathize pẹ̀lú ẹ̀ fún, kẹ́ dẹ̀ ṣàdúrà fún pé kọ́lọ́run forgive ẹ̀ totally, kí ègún yẹn kó má lọ sórí ọmọ ẹ̀. And the reason tó ṣe fẹ́ wá nìyẹn anyway. So ẹ kò ṣàdúrà fún, ẹ má pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà. Tí bá ti rí ẹni tó ṣépè fún èèyàn kan níjọ́ Monday, ah, blog, àwọn block kìíní máa wà activated o. I'm telling you, please just listen, feel good, get your popcorn and drink ready, and we shall all discuss. And maybe tá bá play yẹn síta, we'll have other people tó ti ń go through nǹkan báyẹn, or another family tó ti ń suspect pé bí nǹkan tó ṣẹlẹ̀ nínú family náà nìyẹn, but o kò ní opportunity láti lè sọ, kò ní opportunity láti lè, bóyá kò gbọ́rú ẹ̀ rí. Ọdẹ wò pé tóun bá ní kò ń sọ síta, à ń gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀, àwọn èèyàn lè má gbà wọlé. So please, let's act maturely on Monday. I'll see you guys probably tomorrow or Monday. Peace. Shabarikolo.com. Ẹ jọ̀ọ́, takọtabo ní Amẹ́ríkà, ní London, ẹ jọ̀ọ́, ẹ pè mí fún pàápàá ọkùnrin. Ẹ jọ̀ọ́, ọkùnrin fún relationship, because I have loads of àwọn obìnrin tó tiẹ̀ ti sanwó fún mi gan. Please, ẹ má hesitate láti pè mí. Ẹ kúrọ̀lẹ́.
Ó dàbọ̀, àríra mi ti ń lọ bí iṣẹ́ o. Bye. This should get off. Ẹ̀yin sisters mi, ó dàbọ̀.